Julius. Bọ̀dà Julius.
Báwo ni, báwo ni?
Ẹ kú gbádùn. Kí ni ọjọ́ sí kọ́ni?
Ó ní bọ̀ ó yẹ nà ó yàtọ̀ rẹ̀.
Mo gbẹnu ṣe jẹ́ kó mi náà mú bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ má fún un, má fún un. O lè lanu mélèé lè yàtọ̀.
Kí ni ní jẹ́ yìí? Bọ̀dà Julius, mo mú yín ṣeré ni. Ẹ jẹ́ kí mi náà wà yín gbẹnu sí kan.
Irọ́, irọ́, ó yàtọ̀. O lè gbẹ́nu mọ́.
Ẹ jẹ́ máa yín gbẹnu sí.
Mo ló lè jẹ́ sí.
Àwọn yín ṣe oyún kí ló wá forí burúkú fún yín ná. Mi bá ọjọ́ kìíní àná tí mo wá sí ilé yín tí mo mú kínní. Mi bí gbogbo bàtà yín ní kí n máa yín fọ̀ lọ́jọ́ náà. Bí wàá mọ ilé náà yín bá yín so oúnjẹ lónìí.
Kì í ṣe pé mo fẹ́ fún ọ. Kò sórí lè yà ń. Ó ti yé ẹ.
Ẹ jẹ́ ń gbọ́ mi sí mọ̀ wọ̀rí. Ẹbí kò lákọ̀ ọ́.
Kò lákọ̀ ọ́ bọ̀.
Ẹ jẹ́ ń gbọ́ mi sí, kò sí wàhálà.
Àrọ̀rà dáná.
Ẹ má bínú. Ẹ jẹ́ ń gbọ́ mi sí.
Ẹ o ti ń dájú ni.
Ẹ má bínú. Ẹ má bínú. Àyè tí mo mú lọ́jọ́ kìíní àná. Yàásí kò ṣe mí ní nǹkan kan.
Àrò máa rọra máa lanu.
Ẹ má bínú yàrá dúró.
O ti ń fọ́ inú mọ́ tó ń bọ̀ lanu mọ́ bẹ́lẹ̀ òwe yín lanu mọ́.
Sọ́kọ̀ fẹ̀ dùn yín nù.
Èyí ò mọ̀ ṣe sóbò.
Kò yẹ àjọ máa ń ọ̀nà tó náà bá ní kí ló máa àjọ máa ń jẹ́ síra.
Kì í sọ́kọ̀ fẹ̀ dùn yín. Èmi rò bí ìyàwó yín ni. Torí wọ́n tẹ̀ kiri sí sáìsì tẹ́ mọ̀ gbé.
Ẹ bá ń gbé kínní.
Ẹ jẹ́ mú díẹ̀ sẹ́, wọ́n bínú. Bọ̀dà Julius.
Mo ní kó ra máa lanu mímí gan ò tí jẹ́. Obi tó jẹ́ dé. Ìjọ́ mẹ́ta lè máa tẹ fi mú láti bíbà dé bíbà. Wo ibi tí ìwọ nìkan sáré lanu mọ́ dé. Sórí, wo èmi ò lọ́wọ́ ń bẹ̀ o.
Èmi kò lẹ́sẹ̀ ń bẹ̀. Ṣé ò sí?
Ó já wọlé mi tí ń lọ wò.
Èmi lọ o.
O ṣáà gbé fún ẹ.
Few moments later.
Ta ló ń gbálẹ̀kùn bẹ́yẹn? Títí ta ló gbálẹ̀kùn níbí?
Bọ̀dà Julius mi náà ni mo gbálẹ̀.
Ìwọ ló wá ń gbálẹ̀kùn bẹ́yẹn, ṣé orí ẹ̀ ò pé ni?
Orí mi pé.
Wáyé tó wá ń gbálẹ̀kùn tó ń gbá géètì bẹ́yẹn, kí ló ṣe ẹ́?
Mo fẹ́ ṣe yín lóore ni, oore tí mo fẹ́ ṣe oyún oore mọ́ni gbàgbé ni mo fẹ́ ṣe yín.
Mo fẹ́ ṣe mí lóore.
Àwọn náà ni gbogbo ilé tí mi ládùúgbò wa ti wó. Gbogbo ilé tí mi ládùúgbò pátápátá gbogbo rẹ̀ ti wó. Ṣé ẹ rí náà ni? Gbàgùdá ti wọ gbogbo àdúgbò wọ gbogbo ẹ́stéètì wọn ti wó gbogbo rẹ̀ dànù. Ni mo ní wá sọ fún yín.
Ilé wo ló wó?
Gbogbo ilé tí mi nínú ẹ́stéètì.
So àwọn ilé tí ó wà èyí tó tí mò ń wò yìí, ibo náà wà?
Gbogbo rẹ̀ ń bẹ ní gbogbo rẹ̀ ni wọ́n ti ẹ gbogbo ẹ́stéètì wa gbogbo rẹ̀ ti dojú.
Ṣé o mọ̀ pé mò ń kìlọ̀ fún ẹ lẹ́ẹ̀kan?
Gbogbo ẹ́stéètì wa ti wó.
Ṣé o mọ̀ pé mò ń kìlọ̀ fún ẹ lẹ́ẹ̀kan?
Gbogbo rẹ̀ ní gbogbo ẹ wò bọ̀dà Julius.
Ṣé o mọ̀ pé mò ń kìlọ̀ fún ẹ lẹ́ẹ̀kan?
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí yàásín ẹ bá sọjọ́ ọ̀pọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín yàásín ìgbèrè gíslọ́fà.
Wàá máa lọ.
Èmi tí mo mọ tí mò ń ṣe ẹ rò bí àyè mọ tí mò ń ṣe.
Dìde, mo ti gbọ́, ó ṣe, ó ṣe, tòótọ́ ni.
Ọ̀ ẹ mọ òwúrọ̀ àdé.
Ó ṣe, wá máa lọ.
Èmi tó ṣe pẹ̀lú ìmọ̀já.
Mo ní kó wá máa lọ.
Mo mọ tẹ́ ẹ fẹ́ ṣe.
Kí ni?
Mo mọ tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ kẹ́ mi wá lókè káyọ̀ wá ìsàlẹ̀ kò lè wọ́.
Mo ní kó máa lọ, máa lọ mi.
Iná ni mò ń sọ. Ẹ jẹ́ ń sùn, ẹ dákun gbẹ́sẹ̀ yìí, ẹ jẹ́ ń sùn. Ẹ dákun gbẹ́sẹ̀ yìí.
Títí tí n bá bá ẹ ń bì, n bá tẹ orí ẹ mọ́ ló máa gbàbẹ̀.
Gbogbo àdúgbò wa ló ti wó ilé lọ sẹ́ni yẹn.
Ẹ kò sílé tó wó ń bì tí.
Bọ̀dà Julius, ìpè ilẹ̀ fún yín, ẹ rí ìbínú mi o.
Ọlọ́run o. Mo ní kó má lanu mo lọ ń lanu mo tún wá, ó ti jẹ́ bí ìlú wa wá.
Iná ni mò ń sọ, gbogbo àdúgbò wa ti wó.
Ẹ̀hẹ́n.
Gbogbo rẹ̀ náà ni.